Bẹ́ẹ̀ ni o.
If you are a friend, if you are a friend to Karimo, you are an anti-justice. If you are a friend to Baba Liam, you are an anti-justice. If you are a friend to Dumosu, you are an anti-justice. If you are a friend to Bankole and Sheet, you are an anti-justice. If you think the Lagos State government has done so well so far concerning their input to J4M, you are confused and you don't want justice. If you think the Lagos State government and all the police have interest in J4M as it stands today, based on the antecedent as regards this cause of justice, it means you don't want justice. Going away from that, I would like everybody to know that Baba has the prerogative and he has the unilateral decision to choose either to marry Iya Mohbad or not to. That should not be our concern. Our concern at this moment is the fact that during the course of justice, Baba should not have anything to do with Iya Mohbad. Iya Mohbad is an unrepentant idiot. Iya Mohbad will never seek justice for Mohbad, not even in afterlife. Iya Mohbad has made her own choice. I'm quite happy that a lot of people have analyzed why Iya Mohbad will never seek justice for Mohbad. Iya Mohbad has liabilities on her neck. Adura is there. Daosha is there. Folashade is strangling him in her rather. Property is there. Wunmi has promised her bogus financial benefit, even though it was a Greek gift. But Iya Mohbad herself is a wicked being. She believed in that mirage. She believed in that fake promises. All these things will never make Iya Mohbad to turn around and start seeking justice. So Iya Mohbad coming back to seek justice, it is out of our own, even our own imagination. We should not think like that, that Iya Mohbad will ever seek justice. And I believe Baba knows this fact. So whatever Baba has said at that QH radio was like ojú ọ̀gẹ̀dẹ̀ fún ọ̀bọ Iya Mohbad. Even Baba knew that Iya Mohbad will never take that ọ̀gẹ̀dẹ̀. Ó mọ̀wé èèyàn tí Iya Mohbad jẹ́. So, however, if after the justice, Baba think pé after all this jankari war, pé òun fẹ́ lọ marry Iya Mohbad back, nobody, that's not our business. There are some men like that. Tóbi bá lọ fẹ́ ọkọ, tó bá ti fẹ́ wọn, tó bá ti fi wọ́n sílẹ̀, tó bá tún ti wá lọ fẹ́ ọkùnrin 20, àwọn ọkùnrin míì wà tó yẹ kí wọ́n á tún gbà padà pé káwọn tún fẹ́. But there are some men like us. Tá bá ti sọ pé ó dàárọ̀ níbì kan, a lè sọ pé ẹ tá a sọ pé ó dalẹ́ níbì kan, a lè ever sọ pé ó dàárọ̀ mọ́ láyé láyé láyé. So if Baba decides to go back to Iya Mohbad after the justice is over, ẹ pé òun fẹ́ fẹ́, kò sí nǹkan tó kàn wá. Justice gẹ́gẹ́.
No, we are not talking about the after justice. We are talking of the recent the thing where we are now. That Baba shouldn't go back
Ọ̀gẹ̀dẹ̀ nìyẹn.
Baba,
to
Baba will not,
Baba did
Mama Mohbad.
Baba, I know Baba
never say
That's what we
will not go
that.
are saying.
back.
If Baba,
But QH radio ní kọ́ lọ láti wọn sílẹ̀ mà. Baba will never do,
Baba will not do that.
oh,
Baba will never do that.
he will, he will not.
I can say categorically.
okay.
Èkìtì ni bàbá, wọ́n bí níran dáadáa ni.
Yes. So nobody should worry themselves about Baba as it's
Ẹ má worry
Bàbá tó jẹ́ pé
now.
ara yín.
Baba will not do that.
ẹ àti ẹ̀gbúdọ̀ wọ́ọ̀rì lóòótọ́.
Ìyá Mohbad, ṣé bàbá àti ìyá Mohbad, ṣé the same thing ni wọ́n wá ni? Nǹkan míì ni ìyá Mohbad ń wá.
Baba, please don't disturb yourself. Baba knows Iya Mohbad more than we know Iya Mohbad.
Nǹkan tèmi bàbá tó jẹ́ pé wọ́n bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀
Baba,
Then the QH radio gan tí gbogbo yín celebrate, me, I don't celebrate them.
to that stage.
If you see anything wrong tí bàbá ṣe, you dey supposed to call bàbá. Bàbá, ẹ bá wa yan nàná sí nǹkan tẹ́ sọ yìí, kì í ṣe lórí gbogbo ayé.
Baba, no, there's no point arguing over it. During the course of justice, Baba
Ah.
That's why tẹ́mi fi come sí àárín àwọn justice for Mohbad kí n fi wá sọ.
cannot go back to Iya Mohbad. Please, let us rest. Let us rest. Baba does not have anything to do with Iya Mohbad as regards justice. I'm so sure about that. So let us rest. It's not worth pounding.
Ká máa hammer ẹ̀, hammer ẹ̀, hammer ẹ̀. This issue has been discussed in the past.
Mr. Dayo fi bàbá, ó fi bàbá, ó fi ìyá Mohbad bẹ bàbá ní inquest. Ẹ̀rí body language bàbá.
Yes.
Bàbá.
Now.
Bàbá wo? You don't even know, you don't even know who that man is.
Baba has overcome Baba has overcome that temptation. Bàbá ti wẹ̀, ó ti yẹn kẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ ìyá Mohbad, justice for Mohbad. Kò sí nǹkan tó fẹ́ pa wọ́n pọ̀. Bàbá has said it categorically several times. Tó bá ní anything tó fẹ́ ṣe, kó lọ bá lọ́ọ̀yà o.
No, ẹ má mix ẹ up. Ẹni tó sọ pé ẹ jọ̀ọ́, ẹni tó sọ pé QH Radio, ẹ má mix ẹ up. QH Radio, wọ́n kàn ń sọ̀rọ̀ nípa interview tí bàbá lọ ṣe ní the other place ni, kì í ṣe bẹ̀ náà ti ṣe.
Òun náà ni mò ń sọ mà, if there is anything tí bàbá sọ tó wrong.
No, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, oní comment yẹn ni mò ń sọ, not you.
Okay.
Thank you.
So don't worry, please. Baba knows Iya Mohbad better than you and I. And he knows how dangerous Iya Mohbad is. Baba will never go back to Iya Mohbad during the course of justice. After the justice, so he's free to do whatever he wants to do.
No, it was yesterday program. Ẹ jẹ́ ń dẹ́ ẹnìyẹn lóhùn. It was yesterday, not old one. You understand? And then wọ́n dẹ̀ ti sọ fún mi, accepted. Nǹkan tí ó ṣẹlẹ̀.
So let us relax. Ṣé gbọ́, ẹ fọkànbalẹ̀. God bless you.
Mo ti gbọ́, ẹ ṣé.
Thank you.
Thank you very much, Vengeance. Thank you, everybody, for that clarity. Ṣẹ̀rí bẹ́ẹ̀ mi ṣe rí matter yẹn ni. Ṣẹ̀rí bí bàbá ṣe sọ̀rọ̀ yẹn, bó ṣe yẹ kán sọ nìyẹn. Ṣé mọ̀ pé bàbá mọ̀ pé ọmọ wọn ṣèlérí fún pé àwọn máa padà. Ọmọ yẹn dẹ̀ ti ṣaláìsí ń sìn. Ọmọ yẹn ò kò sí nínú equation yẹn mọ́ báyìí. Ṣé rí at the end of justice, tí everything bá ti wá fi ojú múlẹ̀ pẹ̀lú òfin, tí gbogbo ayé wá rí kedere under the law ipe ìyá Mohbad náà, the law states that ìyá Mohbad obstructed the course of justice. Ìgbà yẹn lèmi ṣẹ̀ wá máa expect pé mo máa expect pé bàbá máa wá sọ, ó máa sọ sójú ayé everybody, sójú gbogbo àgbáyé báyìí pé èmi àti woman yìí a lè ní nǹkan kan papọ̀. So ti yé yín? So bó ṣe yẹ kí bàbá sọ̀rọ̀ òun ló ṣe sọ yẹn. Ó dẹ̀ dùn mọ́ mi nú pé ẹ̀ wọ́n yànnà náà ẹ̀ níbí, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún everybody níbí báyìí. So ti yé yín?
Olúwa wọ́n tiẹ̀ lè papọ̀ tó bá tán gẹ́gẹ́ bí gladiator àbí general bọ́n ṣe sọ, ibi tọ́mọ bá ti wà, but not now nìkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Even Mohbad Well, tí justice yẹn tó bá wá ṣẹlẹ̀, tá a bá gba justice tán, kán béèrè question yẹn again lọ́wọ́ bàbá, because ọmọ tí bàbá ṣèlérí fún tó ti ṣaláìsí, tó ti papòdà ń sìn, kò mọ nǹkan tó ṣẹlẹ̀, kò mọ gbogbo àwọn ìwà tí oníkálukú ń hù ń sìn. Ṣùgbọ́n tá a bá gba justice tán, kán tún question yẹn béèrè lọ́wọ́ bàbá, kán tún béèrè lọ́wọ́ bàbá lẹ́yìn tá a bá ti lọ sí court, tí court ti make pronouncement, tá a ti rí ojú gbogbo àwọn aṣebi, àwọn ajẹnilẹ́yìn, àwọn ẹlẹ́nu méjì, àwọn tó máa ń fi ọwọ́ borọ́, àwọn tí wọ́n wà lẹ́yìn ìkà, àwọn tí wọ́n bo tó ń daṣọ bo àwọn tí wọ́n ṣekú pa ọmọ yìí. Tá a bá ti fi ojú wọn jófin, kán tún question yẹn béèrè lọ́wọ́ bàbá, ká wá gbọ́ nǹkan tó máa sọ. Contribution mi nìyẹn. Thank you very much and God bless.
Yeah, well, good morning, everyone. I think what this lady is trying to say is what happened yesterday. So I don't think, I think we should understand their perspective or the narrative those QH Radio and their listeners, they are getting the wrong signal of what Baba said, or they misconstrue, or it is misconstrued, or they are trying to misinterpret what Baba said. So I don't think it's out of place if Baba could clarify or whatsoever that could be done on that QH radio level. Otherwise, maybe those listeners will go to town with different or wrong narrative. I think basically that's why she came here for clarification. But I don't know whether the clarification made here, maybe she will be able to go.
God bless you, sir, because I even I screenshot, I recorded, and then I think I uploaded it on my platform. It was yesterday and not old program. So, and I really thank God because I've been looking for somewhere to clarify this this interview, and I'm so glad that I'm able to come to this platform to express myself. And I thank every one of you. And may God continue to be with us. And this justice we must get, and we shall get it by the grace of God. Thank you so much.
Thank you. So can you now go and play it on your platform so that people will be informed of the way that people have analyzed and have told you the thing that Baba said? Because Baba didn't mean that. That's not what Baba actually meant.
I just wish I recorded what you people has been saying. So, oh my God, so that I can place it on my platform as well.
Yeah. So thank you. Help us reach out.
Thank you.
And then maybe then QH Radio, if you are listening, you can call Baba for further clarification. There is no point going out with wrong narrative. You can just reach out to Baba and tell him to clarify whatever you don't understand. And then I will advise Baba to not to be sarcastic. Although Baba wasn't sarcastic, it was clear. Baba was referring to the past, what Mohbad asked him and his mother before he died. So, but Baba just cut it from there. So Baba didn't go further, which means everything was in the past. So Baba,
And Baba said, if Mama Mohbad is ready to change her way from not seeking who kpai Mohbad to I want to know who kpai my son, they can work together. That was what Baba said, because I listened to the program too, yeah, early in the morning when they were having it live. That was what Baba said. He never meant it that he wants to marry her back. Baba wo, àbí Baba ti fẹ́ ni?
No, but yeah, Baba said, Baba didn't say he will marry, he wants to marry her, but Baba was referring to the wish of Mohbad before he died. So but then he now said, oh, ìgbà tó ti wá kú, yeah, tọ́mọ dẹ̀ ti kú. Then Mama belongs to different agenda now, and Baba is the only one seeking justice. So there is no way Baba will even, they can't even come together right now because they are not united. And I'm not even sure, even if Mommy Mohbad wants to come back now, but I don't think Baba will even take her now, even if she wants justice, because Baba will doubt her until we get justice. So I don't think Baba will even trust Mommy Mohbad right now. If Mommy Mohbad is coming back today, Baba will not trust her anyway. So it's not as if
Can I quickly make my submission, please? I'm so sorry to interject.
yeah, so it's not as if she's gonna come back or they are going to be together anytime soon. So that notion should be actually jettisoned. Thank you.
Good morning, everyone. Thank you, Mr. Ajay, for giving me this time. Yeah. Host, I so much appreciate you, and I will use your name, Toyin Peperempe, to appreciate the mothers in the house, the fathers in the house, both here on the panel and in comment section. I so much appreciate everyone, appreciating you for everything you are doing for this cause. It is not easy. Even putting on your phone on TikTok to see what is happening about Mohbad case is a lot of contribution, regardless. And beyond that, some people go spiritual, some people go financial, and what have you. God will replenish everybody's pocket in Jesus' mighty name. Yeah, having said that, I would like to digress a little bit. I'm so sorry. I'm sorry. I'm sorry. Some people might not like what I want to say, but just please accept me the way I am. Now, I want to go to Yomi's issue. I'm so sorry. Some people might not like it because the topic we are discussing maybe is far, far beyond that. But I would like to start from Yomi's issue.
Why I'm starting from Yomi's issue is not far-fetched. Now, Yomi, to some people, is fighting for justice. To some people, is looking for a way to enrich his pocket. If you ask me, did Yomi call me to contribute financially to this cause through his platform? I will say no. If you ask me, has Yomi duped me before? I will say no. And if you ask me again, did I know Yomi Fabiyi? I will say no and yes. Yes, I am. I have been seeing him on television in films. No, I have not met with him before. Now, can he force me to contribute to what he's doing? No. Gbà tí ó kì í ṣoògùn. Even tó bá jógùn gan, ah, iwájú lọmọdé tí ń bò gógóró. Now, what I'm trying to say is, I want to go back to Mommy Bosunbola because I have been here for some minutes now. Mentioning Yomi's name is thief, is looking for money. I want to beg everyone, either we are here on the panel, in the comment section, FYP or whatever, or if you are screen recording this, anywhere it might go to. If you are doing your thing, I am here analyzing. That is the way I know how to do it best. We are doing it for the same cause. If you are contributing money, you don't want to come up, you don't want to talk, that is for you. Good of you, you are contributing your own quota the way you think you can contribute it. If you are running from helter to skelter to look for justice for Mohbad, that is your way. Let us leave Yomi alone. Do I believe in his cause? Yeah, 60% I believe in Yomi's cause, 40% I don't believe because of my own personal reason. So I want to implore the mummies, the daddies in this cause, let us leave Yomi alone. We don't need to be calling him name in as much he did not come to my account to bring some money.
No one is dragging Yomi here. Yomi is not an anything to reckon that anyone. He should be doing whatever he's doing in his own, and we are doing what we are doing here. Everyone, ọ̀nà tó wọnú ọjà pọ̀. No one kò sẹ́ni tó rí.
Yeah, mommy, Yomi.
Please.
Yeah, mommy, I understand you and I know where you are coming from. And that is the only thing I am preaching as well. Let us leave everybody alone. And we should continue.
Anybody that will be saying they are doing their things in their own way and stylishly they are bullying the man for like for that
That is the area.
Nonentity man that went to Ikere to meet Oba and started displaying it on NTA News. I heard the news on NTA News.
Mommy,
Orí mi orí ń fọ́ mi ni, and because of that area nìkan tí wọ́n cut yẹn, idiot ni, kì í ṣe justice ló ń wá, àpò ẹ̀ ló ń wówó sí, and those are the people that I focus my statement on.
ma, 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 I really understand you, and I told you when I wanted to speak, I said some people might not like it. I don't like anywhere.
That Mr.
Hello, ma.
Tunji, Mr. Tunji, hold on, hold on. You are coming on the platform, you are giving that type of narrative that some people might not like what you want to say. Already, you know nobody here we want to listen to that type of narrative. That is why you put that one in front of your word. And you cannot come here and be talking to us like that here. We will not take it. Say what you want to say. If it's about Yomi, we don't want. He's doing very well and he's doing his own thing, and we are supporting him from afar.
Thank you, thank you, ma.
Our own, we are doing our own too.
Thank you, ma.
He's not supporting us, but as we are telling us here, let me finish.
Thank
Let me finish. You will go back there too and tell him not to bully Baba, not to throw soft bully, not to throw Baba under the box, not you coming to people here and be bringing Yomi here. If he's doing it, it is good. If you get the justice, we will thank God that God have used him. But for him to come and be saying, "I'm looking for justice," by Baba body countenance or body language, he should not mention Baba. If you are seeking for justice, Baba body language is not the thing that kill Mohbad. Tell him over there that he say his body language is not what kill Mohbad.
Coach.
Everybody will come and be telling us that to quiet.
Thank you, thank you, thank you, mommy. Thank you. Let me quickly submit, ma. Sorry. I'm so sorry. I'm so sorry. I am just saying it. Well, if you last week or thereabout, I said it on the Olaide's platform as well. I said wherever they are bullying Baba, I don't go there.
And I will hate you for that. I told some people that, Yomi, you are doing your thing, but don't even go to Baba's place. Let us take this woman, for example, Supreme. I'm sorry. I blocked her because she has been going extra mile for Baba. But later she realized what she's doing and she was like calling herself back to her normal senses. That's being said, I'm so sorry I digress a little bit. I will go to Mama Mohbad issue.
Mr. Tunji, just a minute.
You see, Sorry, sir, sorry, Vengeance. Let me just land. I will quickly land. Sorry. You see, this Baba Mohbad and Iya Mohbad saga. Well, as far as me I'm concerned, I want to believe Baba Mohbad is a very sensible man and is an elderly person. So far, so good. So I don't think we should stretch that issue like that. It's a very sensible thing for us to stretch now. And I thank God. I appreciate people that have explained to Mommy Oyeolorun Ajoke Ade that that is not what he meant, and Baba Mohbad is not a small boy. Let us leave Baba Mohbad. We know as it is, Iya Mohbad issue is everywhere in the whole world. For Baba to say, "I want to go back to such a person," no, I don't think that will come up. Now, you see all this African TV and their shenanigans. I am so happy for one thing. Ọ̀tọ̀ ni kán bíyàn, ọ̀tọ̀ ni kéèyàn túnra ẹ̀ bí. Wọ́n bí Baba Mohbad, ó dẹ̀ túnra ẹ̀ bí. Baba Mohbad is a very sensible and responsible man. You can look at Baba Mohbad's elder sister when they went to meet her at Ekiti. The woman said a lot about Baba Mohbad, and I want to, on my own analysis, I want to believe the African TV and his team, they were disgraced somehow, somehow, because àti ju bàbá náà bá lọ, àti yẹ̀yẹ́ bàbá náà bá lọ, bọ̀ wọn ò tó bàbá ní nǹkan tó bá bọ̀. In fact, it got to a stage, African TV and Papariano, they wanted to bu ata síra wọn lójú because African TV was telling them, "No, no, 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 we can't do that here. Mama, we are here to ask Mama some question and she have answered us, so we are not here for that. We are not to see that they disgraced themselves." So I want to appreciate Baba once more because Baba has shown himself to be a responsible man to the extent that the mama yẹn lè máa sọ pé bàbá ò kí ń parọ́. Anything you want him, anything you hear from him is the truth. So we don't need to disturb ourselves. Let us leave them to be doing their things the way they think they want to do it. They are trying all their best to pull Baba Mohbad down. Ẹni tọ́lọ́run bá tẹ̀ ti dúró fún, kò sí ẹ̀dá kan tó lè gbé ṣubú. Baba Mohbad, Ọlọ́run ti dúró fún, and I want to believe, yeah, kò sí ẹ̀dá kankan tó lè gbé ṣubú. If it is possible for them to fall him, Baba will have fallen since after his son's demise. So I want to appreciate everyone. And lastly, I want to advise us, the mothers in the house, the fathers in the house. You are in marriage, you are about to marry, you are a single mother, you are a single father. I want to introduce something to us. There is one radio program in 99.3 because I believe in Nigeria. Despite that I'm not in Nigeria, but I believe in Nigeria that one day, one day, Nigeria is still going to be better. And that's our own country, and there is no how anywhere we are in the whole world, we are second tier citizen. So Nigeria, I want to introduce you to Nigeria Info. Yes, 99.3. There is a program there, Relationship 360, anchored by Barrister Olumide Omoshebi. Listen to that program every Saturday, UK time 7. Now it is 7 to 9. Nigeria time it is 8 to 10. Just 7 to 9 in Nigeria time, 6 a.m. in the UK time to 9.
Ó máa sanwó advert.
I will, I will, I will, I will. And listen, see, it will help you being a married woman, being a single mother, single father. You are still coming up to marry. You are still looking for your spouse. It will help a lot, and God will help us all. God will help Baba Mohbad. We that are supporting him, God will help us as well. Thank you so much. Thank you for having me, host. And if I have in any way or the other offend you, please don't be offended. Please, I'm so sorry.
Let me just say a few words, please. Just like it's been said, and I believe that issue has been ironed out. Mr. Yomi is never the subject of discussion. And then General Kosha said that we continue to support him from afar or in a very
No, good afternoon, everyone. Sorry, Sir Vengeance. I'm sorry for interrupting, please. I wanted to ask something. It was like yesterday or so. I heard they said they wanted to run a forensic on Imole's phone. And how much is the money they are demanding for, if I may ask, please?
Who is talking? I've never heard about that anyway. I don't know anything about that.
Ah,
I didn't hear that.
uh-oh.
So where did you, is it yesterday? We were not saying.
It was since early last week or so, because yesterday I was not online for that long. But I just, because that day I was like
Privy to that information.
You said?
Eh?
Yeah, okay then, that's fine. But don't let anybody scam you. Jù bẹ́ẹ̀ lọ.
But kí ló fa gìrìgìrì láti yé pé mo gbọ́ pé wọ́n fẹ́ ṣe forensic, mo fẹ́ dáwó, mo fẹ́ dáwó, mo fẹ́ dáwó? Kí ni ṣán fẹ́ gbé yẹn wá ni? Kò sí gìràgìrà pé mo fẹ́ sáré dáwó, mo fẹ́ sáré dáwó, wọn náà fẹ́ ṣe kinní náà.
Àti
Ẹ jẹ́ káwa náà farabalẹ̀ because ní platform yẹn ní àná, ẹni tó já wá síbẹ̀ tá à ń sọ̀rọ̀ nǹkan míì tó dẹ̀ já wá tó wá gbé nǹkan míì wá, a ti sọ fún un he should go back on his platform, kó má máa distract àwọn èèyàn. And thank God pé we discover that he is among those people that were pained, and not even were, because they were still pained because Mr. Muyiwa dissolved their group. So we should really try and understand these people. They will come up and bring different narrative just to change people's mind. We are talking about something and it just came up and distract and change that topic for hours. We are not interested. He was talking about what is it again? The money, Muyiwa, lawyer, and all that. What is our business with that? He has his own platform, and he's got another woman that they were doing this thing together. Why can't you just go there? He's just looking for somewhere where viewers are.
From what I know.
I don't know. So if you want to know where they were trying to contribute, maybe you should still go round And then look for that place and contribute.
Yeah, please.
Àmọ́ mi ò ti tó àti mọ̀ orí èèyàn tó jẹ́.
A tiẹ̀ ti drop sub yẹn, kí là ń sọ lọ tẹ́lẹ̀? Ẹ jẹ́, let's continue with what we were discussing.
Ẹ wá dẹ̀ wá distract èèyàn. Ẹ fẹ́ dáwó, if you want to dáwó owó yín, you can dáwó ní gbangba, you can dáwó lẹ́yìn.
Ó níbi tán ti ń sọ̀rọ̀ yẹn jàre mọ́mí ọmọ yẹn bó ṣe sáré wá yẹn, ibi tán ti ń sọ yẹn, ẹni tó ń sọ yẹn, àwọn tí wọ́n ń àwọn náà rán àwọn èèyàn bọ̀ eléyìí ń sìn, ó ń wá ibi tán ti sọ yẹn, ibi tán ti sọ yẹn dẹ̀ wà ní ibi tán ti sọ.
Mo ti gbọ́.
Sórí mummy, ibi tó ti sọ yẹn dẹ̀ wà níbi tó ti sọ.
That is the fact according to Tarzan. That is the fact.
So mo ẹ̀ṣẹ̀ máa add mummy Bọ́súmọ́lá mọ́ àti mummy Oyè Ọlọ́run mọ́ àwọn èèyàn tí máa tì mọ́ ta tí bá ti ń ṣílẹ̀kùn fáwọn èèyàn tó fẹ́ wọ inú gate heaven. Mummy coach ti wà ń bẹ́ ọ̀rọ̀ wà ń ta already. Kò sí pé mo fẹ́ jẹ́ gbà, mo kọ́kọ́ fẹ́ show everybody náà èyí bó bá
Ẹ ṣe wọn á ní kò sílẹ̀kùn fáwọn èèyàn tó fẹ́ lọ rí Ọlọ́run tó wà ní sílẹ̀ tó kúrò jàre.
Ọlọ́run á dẹ̀ gbà wá, á dẹ̀ fi iṣẹ́ ọwọ́ wa, á fi iṣẹ́ ọwọ́ wa àtèrò ọkàn wa dá wa lẹ́jọ́, á dẹ̀ lọ mú wa wọ ọ̀nà tó dáa.
Tóyìn, Tóyìn,
Wọ́n ti bòdì ẹgbàá mi o.
Àwa tá a máa ti wọlé kó tó fi ẹ́ ṣe
Comment section, help me,
Peperempe,
gate man.
help me, help me,
Tóyìn
Jọ Tóyìn
help me.
Peperempe, Tóyìn Peperempe, Tóyìn Peperempe, mo fẹ́ bẹ̀ ẹ́, ẹni ṣọ́rẹ́ tí mo fẹ́ kó bá mi tì mọ́ta dáadáa.
Peperempe, sub wo mo ti gbé ní báyìí tí mo ju sub lẹ́nu.
Ẹ́n pẹ̀lú tọwọ́tọwọ́ mo fẹ́ fi dárúkọ wọn, tọwọ́tọwọ́, tìfẹ́tìfẹ́ ni ò, tẹ́kìtì tẹ́kìtì.
Yes, ma.
Mummy ó yí Ọlọ́run. Torí àwọn nǹkan míì wà tí mummy máa
Ah, mi ò sí ń bí ìgbà tẹ̀ sọ ọ ẹ.
Àwọn ayé,
ń sọ. Àwọn nǹkan míì wà ibòmíì tí mummy ti máa sọ̀rọ̀ báyìí máa dé ní tí mummy
Mọ́mì quiet o, mọ́mì is a good person o, wọ́n á fẹ́ explain,
àwọn ayé.
mummy fẹ́ kẹ́ báyìí mummy ó yí Ọlọ́run.
wọ́n á fẹ́ explain fáwọn èèyàn tí
Mi ẹ má bá mi dá sọ̀rọ̀ yìí, mi ìfẹ́, ẹ má jọ, ẹ má bá mi dá.
Ẹ̀yin lẹ máa jẹ́ kí n dá sí ẹni tèkìtì tèkìtì tó dáa tó dé mi ò dá sí.
Ah, ìránṣẹ́ rí mummy ó yí Ọlọ́run, wọ́n ti ṣàwásì, wọ́n ti kí wa o. Ok o.
Right. So the point is, good morning, everyone. I just want to add one or two points to what the person just said.
Ẹ jọ̀ọ́, before, ẹ jọ̀ọ́, ṣe rí nǹkan tí ìwà mi lè má yé ẹlòmíì. Ṣe rí
Àkótí ẹ̀ yé mi mummy, kò yé mi, kò yé mi. Mo ń try
ẹ
Ẹ má worry, màá understand yín, mummy, ẹ má worry.
láti kò yé mi.
Ṣe rí èmi ní kékeré, láti kékeré mi, àwọn tó mọ̀ mí mọ̀ mí, mi ò kí ń sọ̀rọ̀, ṣùgbọ́n mi ò like rẹ jẹ. Ibi tí ogun bá dẹ̀ wà pé mo rí i pé nǹkan yẹn kò right àbò right, mo fẹ́ wà níbẹ̀, mo fẹ́ wà níbẹ̀ sọ tẹnu mi.
Ń ṣe.
Èèyàn kan tó dí àmì ní kékeré pé ó kó earring lé mi lọ́wọ́, gọ́tà ńlá kan wà níwájú ilé wa, ló bá ní mi ò tó dà á sí, mi ò tó dà á sí. Mo lémi ló ń bá sọ mi ò tó dà á sí, bí ṣe dà á sí nìyẹn. Torí àwọn nǹkan báyìí, àti primary náà ti mú mi lọ sí boarding house. Mo mọ̀, èmi náà mọ̀ pé mo ṣe kinní, ṣùgbọ́n mi ò ní purọ́ bó bí nǹkan bá ṣe jẹ́ màá sọ. Tó ti yé èmi fẹ́ àwọn tó bá sọ nǹkan tí ò right kí n wà láàárín wọn kájọ fà á.
Mummy, ẹ wá kí n fà á ńgbà míì.
Ẹ rò bẹ́ẹ̀.
Ah, mummy, màámi, ah, màámi ó yí Ọlọ́run, ẹ kí n
Ah, pé mi ò fà á tó.
Ah, ah, rárá, ah, rárá, rárá, rárá. Mo ṣẹ̀fẹ̀ kẹ́ wọ́n máa fà á bẹ́ẹ̀ ni.
Ẹ kò burú, kò burú.
Torí ẹ̀yin ìyá wa, máa expect pé ah, ó yẹ kí mummy tẹ́bà tiẹ̀ bá wa, tẹ́bà fẹ́ support wa, ẹ̀ dẹ̀ bá parí ẹ̀. Ah, bọ́ ńgbà tí mummy bá tún ju sọ́ọ̀tì.
No, irú ẹ rán mi létí nǹkan tí mo jù, ẹ
Mummy, tá a jọ jẹ tá a jọ mú sínsìn.
Àjọ àìjọ mu àìjọ fojú winá ni mummy Oyè Ọlọ́run, ẹ máa lọ ju
rán mi létí.
A jọ jẹ a jọ mú sínsìn.
ṣọ́ọ̀bù bà wá, àjọ fojú finá ni àjọ fojú.
Ah.
Ẹ káàárọ̀, ẹ jẹ́ kémi sọ nǹkan tèmi kàn notice lọ́dọ̀ yín.
Ìyá kò
Mummy, ẹ má bínú o, mo ní code. Mummy ó yẹ Ọlọ́run ṣe ráwọn kankan wà. It's not about age ma, ẹ má bínú. Ṣe rí gbà mí tẹ bá ń dá sí ọ̀rọ̀, ẹ wà neutral, not like ẹ máa wà ní one side níbì kan.
Nọ́mbà ni.
Ṣé kí n sọ ìjọ tí Làgàtà tó wà live Ẹ lọ síbẹ̀, I'm on comment section. Bí nǹkan mo fẹ́ pick nǹkan tí mummy yeye bọ́ba fún wa sọ, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, I'm not happy with it. Ọlọ́run gbọ́, but ìyẹn ò mí pé kí n rí yín kí n má kí yín. Ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá sí. I have to say it. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn kò right at all. Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ wo bẹ́ẹ̀ mi ṣe lọ sókè, mo ní Làgàtà, nǹkan tó ń preach kọ́ ló ń ṣe. Mo dẹ̀ fún láwọn example, ó dẹ̀ ó rí, òun náà rí pé tòótọ́ nìkan tí mo ń sọ. But bẹ́yìn ṣe lọ sókè, ẹ o lè lọ sẹ́ni kò séèyàn kan tó lè sọ pé kinní kan ẹ tó bá ń ṣe kinní wọn lọ́ndà. Ẹ wò ó, ṣé láwọn kankan wà ẹ we tẹ bá fẹ́ dá sí ẹ sọ pé ẹ yanjú ẹ láàrin ara yín àṣàgbàlagbà o, kò yé yín. But èmi ò dá sí part yẹn. Nǹkan tèmi pick lọ́rọ̀ nǹkan tí Làgàtà bring out, tó ń bring narrative sí other people as if he's a saint, lèmi fi lọ sókè. Èkó sí tó kàn mí láàrin nǹkan tí wọ́n jọ ń ṣe tó ti jọ wà. But bẹ́yìn ṣe sọ̀rọ̀, ẹ ń ṣe bíi pé àwọn tí Làgàtà ń sọ pé yẹn, àwọn ni wọn ò dá pé Làgàtà ẹ jókòó ara ẹ tó bá fẹ́ ẹ. No, it's not like that. I'm sorry to say this. Ẹ jù mí lọ mà, Ọlọ́run, àǹtí mi lẹ máa jẹ́, but ìfẹ́ tí mo ní sí ni mo fi sọ̀rọ̀ yẹn lẹ́nu.
Ok, ẹ jẹ́ kí n Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Ṣé wá rí nǹkan tí ẹ wá sọ yẹn ni wípé ní àkọ́kọ́ ná, ṣe rí, mo ti ń bá Làgàtà bọ̀, ó ti pẹ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí náà ti ń pè Justice for Mohbad. Mo rí bí àwọn ladies, àwọn àtọwọn ọkùnrin kan, wọ́n ṣe máa ń dà bo Làgàtà. Èmi ò mọ̀ pé bóyá recent something ni n tó ń sọ. Èmi lè ròyìn pé as usual pé ó ń dá àwọn tó ti ń bàjà wọn yẹn lóhùn. Ẹ rí i pé mo lọ síbẹ̀, mo ó wà, mo record àwọn nǹkan kan o, wípé má yọrọ ẹ lẹ́nu, má yọrọ ẹ lẹ́nu, fi wọ́n sílẹ̀, gbogbo èèyàn kọ́ lèèyàn máa dá lóhùn, ibi tó bá dẹ̀ wọ̀n ẹ́ ló lè lọ. I said that, and èmi náà dẹ̀ ìtú máa ń sọ wípé ibi tó bá wù mí ni mo lè lọ, as long tí mi ì bá ti lọ dalẹ̀ níbi tí mo lọ. I said that, but wípé bóyá mo ń bá ẹ̀yin kan wí.
Mummy, mummy ó yọ lọ́hùn mà. Mummy ó yọ lọ́hùn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, pé bó bá mo ń bá ẹ̀yin kan wí, àbẹ́yìn ló bá mi ò mọ̀ bóyá ẹ̀yin jọ ní nǹkan kan pọ̀ àbí nǹkan kan kò yé mi.
Hold on, ẹ jọ̀ọ́ mà. Mummy, mummy, ẹ jọ̀ọ́ mà. Mummy ó yọ lọ́hùn. Gbogbo nǹkan lẹ́ Mummy wa, you know we love you, we heart you, and that's why we
Ok, mò ń gbọ́. And I love you too. I love you very much.
Yes, ma. On a good day, these people here, they are amazing and they don't care about anybody. But when they care for you, when they speak up, trust me, they like you. And they are trying to let you see what you've been doing. And I'm not going to lie, I see as well. And I'm always on that live. I know you see a lot because you cut some videos.
Yeah, mummy máa ń kú.
Exactly. Sherry, Mama Leje Siwama. I understand what Mommy Yeti is talking about. Most people here understand what Mommy, we can't throw you under the bus. You are our mommy. We like you. So the only thing tí mo kàn fẹ́ kẹ́ ṣe, mi fẹ́ ká sọ̀rọ̀ yẹn jù mà. Please, ma, I beg you in the name of God. I know you love to explain yourself like countless times, which is nice. I will I say I'm not happy with you? With
Please, Tóyìn, please, ẹ bá wa Crocodile wá o, mo fẹ́ gbọ́ nǹkan tí Crocodile fẹ́ sọ.
Yeah, if you're not happy with me, please say it. You understand?
No.
Crocodile, please come back.
Àwọn àti ẹnu ń jà.
Okay, Crocodile, Crocodile, please come up after me. You go on, please. If I say I'm not happy with you, ní ẹ̀gbẹ́ kan with all those subs, tẹ máa ń sọ, tẹ máa sọ pé ṣáwọn nìkan ni kinní kan, ṣáwọn nìkan lọ́mọ ṣe, you say bóyá ẹ máa ń wà carried away, ma. Sorry to use that word, ma. And when you say it, àwọn èèyàn wà ń bẹ̀, they hear. Sometimes a lè wà lórí live, a máa gbọ́ yín, a máa ní kó fi yín lẹ̀, a máa ní, a kò máa fi rẹ́rìn because take ọ̀rọ̀ yín personal. Ah, take ọ̀rọ̀ yín personal, ma, because we know what you've done. You've done a lot. Ẹ ti jáde, ẹ ti ṣe. So these are your family. You can just tell them, "Oh, okay, tẹ bá fi pé mo ń ju kọkọ sí yín o and all that, ẹ má bínú, kò rí bẹ́ẹ̀." Let it slide, mommy, please. Ẹ jọ̀ọ́ mà. Because
Èmi ò tiẹ̀ mọ̀ pé side yìí lè ròyìn pé bóyá pé kinní, because look, let me say something.
Mama, ẹ ń sọ sọ.
Àwọn kan wà ní side justice náà, you understand, tó ní wọ́n ń ṣe And I've been saying this even before kí n tó join this side of the wípé wọ́n fẹ́ gba trophy.
I know, I know,
You understand?
I know. That's not what we are talking about, ma.
Pé wọ́n lérò pé ọ̀nà ọmọ ṣe.
That's not, it's not them. It's not them. Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá jọ̀rọ̀ àwọn ẹ̀. Ṣe rí pé mi ò sọ pé mo wà ń bẹ̀. Àwọn èèyàn tó wà tó máa wo comment section. Àwọn èèyàn náà kọ síbẹ̀ pé inú àwọn ọ̀dọ́ àwọn ń rí. But ṣé ẹ gbá sókè sí kẹsẹ̀ request kí n má gbé yín, kò possible now. No matter what, I'll bring you up. You're somebody I like. Because mo ń wò pé àgbàlagbà tó dúró tán báyìí. Ẹ̀ ń jíjà irú àwa ni.
Màmá dẹ̀ dúró tán, màmá dúró tán.
Yes, for real. Wọ́n dúró tán, kò síbi tó máa sọ pé wọlé.
Èmi ò lè Èmi ò lè sọ pé justice yìí pé mo fẹ́ ṣe àbòsí àbí mo fẹ́ sọ nǹkan kan, but inú máa ń bí mi tí àwọn èèyàn kan bá lọ ń lérò wípé àwọn lọ́wọ́n fẹ́ síwájú tán fẹ́ gba trophy, àwọn lọ́wọ́n mọ̀ ọ́ ṣe.
Kò ń ṣàbòsí. Ìgbà míì ẹ̀kọ́ máa sọ
Inú máa ń bí mi sí ọ̀rọ̀ yẹn wípé lóòkan pa kinní kan tì kó
Mummy.
No, Mommy, ẹ mọ̀ pé
jẹ́ àwọn lọ́wọ́n máa léwájú. Public lawyer àwọn ló máa ṣe kinní kan ló máa ṣe, no.
Mummy, ẹ jẹ́ ká fi kinní yẹn lẹ̀ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Your people are not happy with the sub. That's all.
Okay, but even with ọ̀rọ̀ Yomi yìí ń sìn, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní happy pẹ̀lú mi, you understand? And opinion lè yàtọ̀ ní ohun tí èmi ń rí tí Yomi yìí ń ṣe. Àjọsọ nígbà tó fi rége náà, nígbà tó dẹ̀ tún padà tí nǹkan tún ti yọjú yẹn, yes, èmi dúró.
Okay, mommy.
Èèyàn ẹlòmíì lè má gbà tiẹ̀, opinion lè yàtọ̀.
Mummy Oyè Ọlọ́run.
Mo dẹ̀ máa ń sọ pé mi ò ṣe follow follow wípé èmi fẹ́ rí tó bá change tó ṣe nǹkan tí mo rí, mi ì ní kán dáwó, but káyìí máa wò ó.
Mummy Oyè Ọlọ́run.
Tó bá fa gbùrù lórí ọ̀rọ̀ tí Yomi gbé dání, gbùrù máa fa gbó náà, because àdúrà sọ̀rọ̀ ìyẹn lèmi ṣe sọ pé support Wunmi, and I'm not going to lie, some people will not be happy with that.
Gbogbo ẹ̀ náà là ń gbọ́ mà. Support Wunmi, ta ló jẹ́ bẹ́ẹ̀ mà? Ìbá rárá nǹkan tá à ń sọ, ẹni support Wunmi. Ẹ ọ̀dẹ kò ṣe gbogbo ẹ sọ pé support Yomi.
Ah, sorry, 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 mistake ni o. Mo debunk ẹ jẹ́ má kó sí mi lórí ẹjọ́ ẹ̀yin ayé, ẹ má gbé mi sí wọn lẹ́nu.
Mummy, mummy, mummy lórí Ọlọ́run, ẹ wò ó, ẹ máa ń ṣe nǹkan dáadáa, but ẹ yẹ kí n sọ nǹkan kan. Gbogbo wa ta wà ń bí, we are member of the same
Ọ̀rọ̀ àgbàlagbà kọ́ leléyìí o.
No, mo ní ẹ máa ń ṣe nǹkan dáadáa.
Mo mọ̀ pé
Wípé bọ̀ gbogbo àwa ta wà ń bí, we are member of the same family in this justice for Mohbad. Nǹkan tó kàn yẹ kẹ́ ẹ sọ ni pé kán má bínú. Mummy Yétì ó ṣe example nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ̀yin ò dẹ̀ mọ nǹkan tó ń lọ tẹ́lẹ̀ kẹ́ tó lọ bẹ̀ bí nǹkan tẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ rí inú mi.
And that's it.
Ayé tì máma.
Gbogbo wa ní kò fẹ́ ṣàyèsí màmá nìkan, èmi gan.
Ok, ẹ gbogbo lé, gbogbo lé, gbogbo lé, coach Yeye Bọ́ba Gúwà, ẹ̀yìn royalty àti gbogbo àwọn tó wà lẹ́yìn, tó wà lórí fence, tá àmọ́ ibi tó máa já sí, bóyá òun ni, bóyá bí ni.
Ibi tó bá wọ̀ nìkan já.
Ẹ ẹ má bínú.
No, it's fine, ma. It's fine, mommy. God bless you, ma. God bless you. We love you.
So on the other hand,
I love you all.
Yeah, live well, live long, be strong.
mummy, nípa
Amen. And you too. God bless us.
Nípa Ayọ̀mí, mo fẹ́ sọ nǹkan kan fún yín mà. Ṣé rí gbogbo àwa tá a wà ń bì í?
And commenters, àwọn tèmi nìyẹn. Níbo ni mo fi yín sí? Ah, agbo tèmi ni. Mi ì ṣe ní rántí yín.
Yes.
Àwa la ní ohun tó wà nílẹ̀ yìí. I love you too. Thank you.
In 300 meters, turn left.
May God continue to bless us.
Tó ṣe wá rí nípa ọ̀rọ̀ Yomi, mo kàn fẹ́ sáré sọ nǹkan kan. Èmi o, mo lè sọ̀rọ̀ fúnra mi náà sì bóyá mi ò rò bóyá Yomi ṣe nǹkan, Yomi ń ṣe nǹkan. But the only thing ni pé kó má throw sọ́ọ̀bù sí bàbá. Ṣe rí èmi, téèyàn bá ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ fi ọkàn tẹ̀lé kí n lè pick nǹkan tó bá jọ sí bàbá yẹn bẹ́ẹ̀.
Thank you.
Whatever tí Yomi bá fẹ́ ṣe tá a mú wa dé justice, mo like ẹ̀. But tó bá ti wá di pé wọ́n wá ń sọ ọ̀rọ̀ body language, igbá kan àwo kan, igbá kan àwo kan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní gbà.
Thank you.
Yomi kò
Ó dẹ̀ yín tẹ rí other side mi níbi tó kù díẹ̀ káàtó. Ṣé tún rí mi níbi tí mo ti bọ́ sórí platform Yomi wípé kó má sọ òkò, wípé kinní tán ní ọmọ aláta nǹkan kan, because mo máa ń try comment wípé no, don't even go there at all. You should focus, because mo sọ bọ́ sórí platform yẹn, mo ní àwọn tí wọ́n dáwó ọ̀pọ̀lọpọ̀ ní BJ ló jẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Tó bá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tiẹ̀, and ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, Mummy, ṣe rí Yomi, Mo wà bold láti sọ fún yín pé tán bá ń dá owó fún, kó máa gba owó tó ń gbà yẹn pẹ̀lú sùúrù, kó má rò bóyá àwọn kan máa dá owó yẹn kárí. Nǹkan tí bọ̀bọ́ yẹn ń ṣe, ó ń ṣiṣẹ́ o, bọ̀ kò lè jẹ́ kí o nǹkan tí ó fẹ́ ṣe ni pé kí everybody kan wá dá owó yẹn fóun. Àwa kan dẹ̀ wà, bàbá làgbà lèmi dúró tì. Ibi tó bá ti ní kí n fi owó sí, níwọ̀nba tí n bá ní ni màá fi owó yẹn sí. Yomi ó ń ṣiṣẹ́ tiẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sorry, on God, kí ló ń sọ? You've been throwing some to BJ a lot. Àwọn ta ni?
No, ó ní ẹni yẹn ó ní
Only you've been.
On God, are you talking about Mommy Oyelorun
Are you talking about me? Please, I want you to explain.
or Yomi? Is it Oyelorun or Yomi? Can you please clarify? Torí Yomi máa ń throw sub sí Bukky Jesse.
And I always
Ó dẹ̀ máa ń throw sub sí bàbá. So
Okay, torí mi ń bọ́ síbẹ̀, mi ò tiẹ̀ lè gbà. Tí n bá ti rí gbà mí, màá kàn fi platform yẹn sílẹ̀ ni.
ẹni yẹn sọ pé wọ́n ní kì í ṣe ẹ̀yin, wọ́n ní Yomi, wọ́n ní he talks too much. It is not you, ma. So
I know, I know. I've said that even on his face, mo sọ. You understand? If you cannot, I think you should focus on what he's doing for now. Ká lè dé ibi tí à ń lọ. Mo dẹ̀ ń sọ lẹ́yìn ẹ̀, mo ń sọ níwájú ẹ̀.
Ẹ̀yin tẹ́ ní mọ́mì Ẹ̀yin tẹ́ máa ń lọ platform ẹ̀, ẹ̀yin náà lè máa sọ pé kó face front ẹ̀, kó má lọ máa yà bá bàbá.
Yes, that is why we need to go there to correct, because you can't just leave everything for them to spoil. You understand? That is why.
Bẹ́ẹ̀ni.
A máa correct tó bá kú wàá fi para.
Mama T, Mama T, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mummy, ẹ má bínú pé Mama T, ẹ try láti stop àwọn kọ̀ọ̀kan. Ṣe rí torí pé ń tẹ̀lé Yomi lọ sí gbogbo kinní, that doesn't mean that ṣe rí àwa tá à ń gbọ́ yín, tá à ń wò yín, tá à ń wo Yomi, ẹ tá à ń wo lójú window, àwa là ń pick a point because you love you care for Yomi, you're close to Yomi. That doesn't mean you did not see but ṣùgbọ́n Yomi tó ń ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mama T, ẹ ti máa try láti defend ẹ jù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, because I see one thing that Yomi did, and Mummy Oyè Ọlọ́run, ẹ lọ sí platform ẹ tó bá fẹ́ ṣe press conference. This is it. That press conference is not a market. Ẹ̀yin tẹ́ lọ dúró síbẹ̀ tẹ́ ń ṣe press kínní, ẹ behave. Ẹ kàn máa ń pariwo ni. I'm sorry to say this, because when Yomi was playing this thing, ẹ jọ̀ọ́, jẹ́ sáré sọ̀rọ̀ yìí.
It's not making not passing the message. Ẹ má bínú mà, just orí mi kàn ta sí ni. Sorry, ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan. Ìjọ́ tí ó ń play voice game kíní fídíò Mohbad nígbà tí Mohbad wà láyé, ipe pé contra láti mọ̀ pé Mohbad like láti go to hospital, ariwo ti pọ̀ jù. People are listening in another country. It's not only Nigeria. Ẹ compose ara yín, please. I'm not even, it's not only Yomi. Ẹ̀yin tẹ́ lọ dúró as a journalist, as a press, ẹ compose ara yín. Let the whole world listen to it.
Bẹ́ẹ̀ni,
Ẹ kàn ń pariwo lórí fídíò yẹn ni.
ariwo yẹn ti borí ohun tó ń ṣe ni.
Ó ti pọ̀ jù. Ìmí ìsunkún. No, it doesn't look professional to me.
No, I was crying, to be honest.
It doesn't look professional.
I was crying when I heard the voice of the
Yeah, no, mommy, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, mommy. As a professional, as they call themselves.
Èmi ni mò ń sunkún níbẹ̀, kì í ṣe bẹ̀ náà tí ń sunkún.
Ṣùgbọ́n mommy, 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 ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Bóyá kíní mi lẹ gbọ́.
Mommy, ẹ ní sùúrù. No, wọ́n pariwo ń bẹ̀. Kò yé yín.
Mo mọ̀ kán pariwo, àní tí ẹkún yẹn mi ni mo sunkún, Ọlọ́run má pa mí lẹ́kún.
Wọ́n sunkún, wọ́n pariwo. Ẹ jọ̀ọ́, mommy, ẹ gbàgbé, ok, ẹ jẹ́ àgbàgbé tẹkún, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mommy. Ariwo yẹn ti bo voice nǹkan tí gbogbo the whole world fẹ́ gbọ́. Ó ti bò mọ́lẹ̀. The room supposed to be quiet when they are playing something like that. The room supposed to be quiet. So that message, ẹ bẹ́ mi gbé fún Yomi torí ọ̀dọ̀ Yomi lẹ́ ń lọ. So in next time, and mo máa rí i pé Yomi fẹ́ correct wọn, ó fẹ́ calm wọn down. Come on, ẹ jọ. A rí bó ṣe ń ṣe ní ìlú òyìnbó náà, wọ́n máa calm down.
Màá jíṣẹ́.
When everything deliver, that is when you guys supposed to throw question to who you need to ask question. And wọ́n máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Everybody want to talk at once. Come on. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, that one èmi rí yẹn, mo pick ẹ̀, and ẹ bá wa sọ fún Yomi kó ṣe correction bẹ́ẹ̀ yẹn. Tó bá ti gbọ́ sí lẹ́nu, kó drive wọn out of the room. That's it. They can drive them out of the room. Thank you, Toyin.
Can I just speak, please? And I want to say, right, no one can force anybody to donate money to anywhere. We all have right to donate money where we want to donate money to.
It is sad that adults will try to rule or direct adults. You're supposed to be donating to me instead of donating there. Excuse me, kò sẹ́ni tó ń bá mi ṣiṣẹ́ mi o. I do my job. I know where my shoe hurts. So no one should be saying, owó tó yẹ kẹ́ ẹ donate to me. Excuse me, what money? The purpose of our coming for this movement is to get justice for Mohbad. How we get the justice, how everyone runs the race for this justice does not concern and should not interfere with another person. And this is why I am not happy when some people will throw subs at Baba and think that Baba doesn't know what he's doing and he's not looking for justice, he's not this, he's not that. The sad thing is, if Baba leaves justice for Mohbad, justice is finished. No one can hijack this justice from him. He's the king, he's the head of the home. If he chooses to lay down the body to today, tomorrow, next week, that's all. Everybody will go home. We will only scream and scream, and that's it. For those who think, okay, you want to fight it by yourself or they want to do it by themselves, by edging the man out, by not involving me, good luck to you. So be it. Go and do it. And for those of us who wants to stand by him and file behind him, because he's the one that has lost a son. It is not me. God forbid any one of us will lose a son again. But he's the one that has lost it. I'll continue to give him my 101% daily, day in, day out. If he's doing something that I do not like, I know how to go back and resolve it. I will not bring him out to the public or throw him under the bus. I'm not brought up that way. He's not my age mate. He knows what to do. We know what to do. And we're filing behind him. And to everyone who is still standing with Mr. Aloba, I'll continue to say thank you to you for doing the right thing, because that is how it should be. I live in a civilized world. I know how it is done. And that is how they get justice. I don't know how Nigerians will want to do it differently. And there's no one that has ever done it differently that it has worked for. Baba Oromo or Oromoni, Abi Oromoni or what that boy that died in what's that the name of that school again?
Sylvester Oromoni.
Benny Sylvester Oromoni. Sylvester Oromoni's father did the race. It still didn't get to anywhere o. All the foundations who stood up, because I knew I was in one foundation and I knew what letter we got back. It did not work because they said, "What's your relationship with him? And on what basis do you need this information?" So I don't know what has changed that this one of Mohbad has become like, it's become like, I just think they've seen it as a strategy Money.
Like pure water.
Yes, they see it as a strategy to get money. I still got a copy of that Oromoni's one. The response was that on what basis? What's the relationship? Do you have his birth certificate? Do you have the death certificate? On what basis are you requesting for these infos? Because the father is there and they're dealing with the father, with the family already. But in the case of Baba Mohbad, just because we see him as someone from who is voiceless, we want to override him and outshine him and take his shine. That is what a lot of people are doing. When it happens, God forbid, when it happens to you, we want to see how you want to do it differently. You want to cry more than the bereaved? And the man is not sleeping. He knows what he is doing. May I just say, this is just a recap of what happened in Ikere Ekiti a couple of days ago. I want to say that I celebrate Mr. Aloba, that somebody from his family spoke out and she said the right thing. That is to say that Baba is truthful in and out, both home and abroad. And I celebrate him for that, and I'll continue to celebrate him. Another recap is to say that Baba Mohbad, the Baba Mohbad and the QH radio. I don't think, for me, What Baba was saying on that day was sarcasm. It was sarcasm. And people will interpret things the way they want to interpret it. And from my point of view, Baba has been out time in, time out to say this is his stand with him and his ex. I'll continue to address Abosede as ex. She's Baba's ex. Because if you've left a relationship for more than 3 years, by law, automatically is divorced. 3 to 5 years. And that's what the law says. So from where to where? Mohbad gan ò tí kú tí ọ̀rọ̀ ex ti ṣẹlẹ̀. And when you say ọ̀rọ̀ Mohbad ẹ̀ wọ́n fẹ́ mú ṣẹ, ọ̀rọ̀ Mohbad wo náà fẹ́ mú ṣẹ? Mohbad wo? Ṣé Mohbad tán ṣẹ̀ bí àbí Mohbad èyí tí à ń wá justice fún? May God rest his soul. May God continue to rest his soul and expose the choirs of him. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa respect ara wa and let us respect each other's boundaries. Nobody should impose on anyone. We're all adults and we know what everyone knows what they're doing. That's just my view and my opinion. Thank you.
Yeah, can I say something, please? Because I would like to correct some people. And on one platform, I heard some people saying, "Oh, Mama Oyolorun has changed. She's now with us, blah, blah, and all that." And I've told them to let them know that I'm not with them. I'm with justice, justice for Mohbad. And nothing, nothing, nothing at all can change my mind. I stand gidigba with this justice. So if they are looking for someone on their side, I bet you not me, Ajoke Ade. But if you want to correct someone, and I've been saying this all the time, that you should do it in a constructive way. You can correct someone. It's not about age, as we've been saying. Correct someone in a positive, in a constructive, not positive, in a constructive way. Not to abuse something. It's not when you abuse something, someone that they will know you are trying to correct people. No, no. Baba can be wrong. I can be wrong. I can be doing something that is not right. Call me and tell me to order. If I have to explain myself, I will do that. If I have to apologize, I will apologize. I'm not too big to apologize. But if I'm on my right, the right way, right path, no one can force me to apologize. So, mo fẹ́ sọ fún Andy for now, because you said I should apologize because I've seen it now. Ohun tí mo rí is about Muyiwa and the lawyer ni mo fi ń sọ̀rọ̀. Not for you people, because I know you were pain and you are still in pain because they dissolved that what do you call it? And that is not the right way to go about things. We are all together, and three people or four people cannot just go out of that platform and then decided for every one of us. No. Maybe that's why they dissolved the kí lẹ ti ń pè. And because of that, you can't say I should come out and apologize because you don't know that this is what it will happen in the future. No. But it's just unfortunate that Mr. Muyiwa did this to us. No. But thank God, it's not too late. And we are still waiting. But we have to take a step at a time.
A lè gbé ẹsẹ̀ méjèèjì sínú ṣòkòtò. A máa máa ṣe ní kọ̀ọ̀kan ni. And the same thing happened yesterday pẹ̀lú ẹni tó wá sí orí platform yẹn. Mo dẹ̀ dúpẹ́ pé wọ́n discover wípé ó wà among those people tó chase away from that group. So kọ́ má lo kọ́nàkọ́nà. Gbogbo èèyàn ló rí nǹkan tó ń ṣẹlẹ̀, and we can see, we are not blind, we can see. So kọ́ má fi ẹ̀kọ́ tọ́nà fún wa jẹ. And to let you know, if Baba did something wrong, we have a way of saying it and to correct the situation. And I'm not going to allow even Yomi. If I can't stand it, I will leave the platform. And I've been sending messages. They should stop it. Stop it. Ignore that side and focus. Wọn kì í kí aláṣe aláṣekù. Aláṣeyọrí náà máa ń kí. And we know Baba still want this justice, and we will continue to stand by him and by anyone tá bá rí i pé it's up to an individual. It's not compulsory láti pé yes, this thing tí mò ń wò yìí, mo fẹ́ dúró sókèrè láti máa wò from afar. Mo fẹ́ rí nǹkan tó fẹ́ ṣe. I wish it's right. Not until then. And I'm so happy that you give me the opportunity to express, to say my mind out, and may God continue to bless you all. Thanks for having me. I love you so much, and we shall continue, and justice we shall get by the grace of God.
Host abi no host for this show again?
Host dey here o. Host dey here, mama.
Oh, who you wan make you talk now?
Ẹ̀yin ni màá ẹ jọ nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ẹ̀ ṣe lè reverse back. Wípé they know where the day is, where it is in.
Abeg o.
Ẹ tún já sí o.
It is the Holy Spirit that minister to me o. Let me forget that one. When Holy Spirit is ministering to you, I am telling you, you just say what God wants you to say, and you will not remember it. And I didn't remember that again. Can we now move on?
Omi ìpẹ́yìn náà ń lọ́lú ẹ̀mí bíi tó yọ́ lọ́hùn nìyẹn.
Abi o, who else want to talk?
Please beg, we have royalty here.
Because
We have crown wealth as well. And Sisters.
okay, Royalty Crown West.
Hello, good morning, my people.
Yes, so
Beautiful family. Good to hear from every one of us this morning. How have we been faring?
hello, sis. Happy weekend.
Yeah, it's good. We are having it again this morning to deliberate on the way forward.
Exiting average speed zone.
I've been listening to submissions from our people, the panelists, and reading the comments from the honorable commenters. In all of these, I will just say that we should remain focused. Fine, if not because Baba has blood running in his veins, I don't know what would have happened. We have not been there. He who wears the crown, I mean, wears the shoes, knows where it pinches. See, everybody that has been coming out for Baba, to saying one thing or the other, they have not experienced even a let me say, 0.1% of what is happening to Baba Aloba this time. If they have come closer, kọ́kẹ́rì fìrìfìrì lásán, they won't be out and be saying all this nonsense.
They will not be out. Honestly, may we not be in that position before we realize how to behave or how to react to things. I will not blame them. Wọ́n ní ẹlẹ́nu ni àbí ìwọ̀fà lẹ́nu. Yeah, ìwọ̀fà lẹ́nu. Yesterday, I was on the fence. I was watching Yomi Fabiyi. Fine, Yomi Fabiyi, we can't deny the fact that he's doing something good and reasonable towards pointing us to the direction where we all have been clear. I mean, we've been clamoring for. But at the same time, when he mentioned there was something he said yesterday, I quickly put it on the comments that please, can you be focused for God's sake? Tó bá continue láti máa wo ariwo ọjà, in no time you will lose it.
God bless you, my sister.
In no time, forget it. Àbáwọn ayé yìí kọ́, they will hail you today. The next few minutes, they will pull you down with their mouth. So tó bá ń jẹ́ fún ẹ lọ́wọ́lọ́wọ́, tọ́lọ́run ń lò ẹ́ lọ́wọ́lọ́wọ́, please be focused and give all the glory back to God and to the people who have been supporting you. Not coming out to say, Baba did this, Bukky Jesse did this. Àwọn tó ń sọ yẹn náà, they have at one point in time tó ti stand firm and they are still standing. If you are not hearing from them for now, does not mean that they are not doing anything or some things on the ground. No man should take any God's glory in this movement. And that is why in this judgment, in this movement that we are, only God, only God, I repeat, only God will take the glory. He said he will not share his glory with any man. And I trust this faithful God that we serve. He will still not share his glory with any man. Abba, ẹ fi bàbá lẹ̀ for God's sake. Let him live, let him breathe. Because I'm saying this because I know wọ́n wà kákàkiri, wọ́n ti fọ́ká sórí fence, wọ́n ń gbọ́. The likes of Boss Rat and his cohorts, all of them. Àfi ẹni tó bá fẹ́ kí irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá lọ́ba yìí kó ṣẹlẹ̀ sóhun nìkan. Ṣé bàbá ò lẹ́jẹ̀ lára ni àbí kò sẹ́jẹ̀ lọ́rùn wọn? The reason we will continue to be human, we are not God. We are not God. That's why that statement says to err is human. If we are God, that statement will not come up at all. We are bound to err at one point in time. We are not saints. Tẹ́ bá rí ibi tó kù díẹ̀ káàtó sí. There is a better way of addressing issues. Give good approaches you can employ. Not by coming out to say rubbish. Meanwhile, you are ridiculing yourself by coming out to say all sort of manner of things, unpleasant things. You are ridiculing yourself. Uh-uh. Kí ló dé gan? Tó bá gbé báyìí, ayé ẹ̀yin náà lẹ́ni bàbá ẹ kò gbọ́dọ̀ bá kíní ṣe ìyá ẹ̀ Bọ́sẹ̀dé ṣe. Ó dé kòrónà, bàbá yẹra fún. Ẹ̀yin kan náà lẹ tún jáde wá pé ó ṣe máa yẹra fún, ó ṣe máa. Is he a puppet? Is bàbá a puppet? The fact that èèyàn lówó kò pa èèyàn lórúkọ dànà. Yeah, Mr. ni ẹ̀ ní fi kún, ẹ má fi Mr. sí. Ẹ yọ Mr. kúrò. But àyí pé wọn lè that he should not have that right to decide on some things. Láíláí kò possible. He remains the head of that family.
Ẹ̀yin kọ́ lẹ tí gbogbo àwọn wèrè tó sọ̀rọ̀ yìí kọ́ lọ ti ń bá wọn tó lé wọn bọ̀ from ìgbà tí tó ń ta tó ń ro. You people were not there. He single-handedly raised up three kids, three children. Ó ń ta, ó ń ro, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ. He did not see anybody, not even the useless, useless animal called Bosede, because it's not his wife. Kò rí kankan, kò rí family wọn kankan, kò rí family Abọ́sẹ̀dé, kò rí ti King White, kò rí ti Kàrímọ́, kò rí ti Àṣànà, kò rí ti gbogbo àwọn yàmà nẹ́ẹ̀gì wọn ò sí ń bẹ̀. So we're coming out now because things nǹkan ṣẹlẹ̀. You're not coming out o, ẹ wá fẹ́ máa bùgá. Ẹ máa ganu sóṣì ọ̀rọ̀ tí ò yẹ kó gbọ́ lẹ́nu èèyàn tó wà sane. Wọ́n wá ń ṣí, wọ́n ṣẹ́nu sókè, wọ́n tètè ń pa tìsàlẹ̀ ń pa padà mọ́ títòkè. Wọ́n wá ti di ẹni tó mọ̀ ọ́ ṣe lójú ara wọn. Wọ́n wá ń ṣe ẹ àti àtàwọn tó lọ sá síkẹrẹ. Èrè ìtìjú náà lẹ gbà bọ̀. Èrè ìtìjú. By their fruit we shall know them. That's what the Bible says. By their fruits we shall know them. Because tí o bá ṣe yí pé ọpọlọ èèyàn kan ti lọ bí intestine ewúrẹ́, you won't go to a traditional ruler and say that kẹ́nìyẹn ń kó pe ọmọ ìlú ẹ̀ to order. Ọmọ ìlú ẹ̀ tí ọmọ ológun ẹ̀ kú, oní kó pè to order. Kó pè to order in what area, in what, as in, I don't understand. Níwọ̀n tó lọ wà ní Europe tó jẹ́ pé pálí ṣúgà ló fi dẹrù ẹ wálé. Ìwọ kan náà ló wá ń bọ̀ sí tó ń ṣẹ́nu sókè tó ń sọ trash.
In 7.3 kilometers, Exit to junction 3 to A444.
As far as God is concerned on this matter, we will get that justice. We're almost there. Ẹni tó bá máa kékú ni kó kékú. Baba will continue to go out there, call out the concerned authorities. Yes, he will continue to raise his voice. Lend his voice. Wọ́n máa gbọ́ tipátipá. Tipátipá òun la fi ń fẹ́ràn Ṣàngó. Wọ́n máa gbọ́ ti bàbá. Ẹkún bàbá ó máa kàn wọ́n lára. Igbe bàbá ó máa appeal sí emotions wọn. And the right thing will be done concerning Mohbad. The right thing will be done. The right thing will be done. That I am very sure. We serve the living God. He has never failed, and he will not fail us. He will not fail us. But ṣé rí gbogbo àwọn èkúté ilé, èkúté ìta tó misbehave kákàkiri yẹn, àbọ̀ abálọ̀rọ̀ wọn, we should not allow them to distract us. Ariwo ọjà ni wọ́n. And that's why I thank God. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá yẹn o. Because tó bá jẹ́ pé gbogbo ariwo òṣì ọ̀rọ̀ tó sọ yìí ó ti kan bàbá yẹn ni, bàbá máa ti gbẹ lórí ìdúró. Yes, bàbá yẹn á ti gbẹ.
Ó dàbí pé network wọn ló ń ṣẹlẹ̀.
Yeah, I think the network is bad.
Yeah. And ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bàbá fa gbòòrò, gbòòrò máa fa gbó. Torí mo wà lórí platform àwọn people wọ̀nyí pé mi ì mọ̀ bóyá mo record ẹ̀ because fóònù mi ti kún gan, ó kàn kò tiẹ̀ dẹ̀ wáyé lọ mọ́, mo ní láti lọ delete àwọn nǹkan kan. Níbi tí wọ́n ti sọ pé Ògúnfe ó sá jáde, then ó dẹ̀ wá ń sọ wípé ẹ̀yin tẹ́ wà l'abroad náà, ẹ lè máa bọ̀ kẹ́ wá ṣe é.
Àwa tá wà níbí bíbá yìí, ẹ̀mí ọ̀wọ́n ò pé ó lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde pẹ̀lú gàràgàrà tó ń ṣe, ó lè sá fi wọ́n sílẹ̀ kó yọrọ ẹ̀ kúrò ńbẹ̀ yẹn. Ọpẹ́ ní fọ́lọ́hun, ọpẹ́ ní fọ́lọ́hun. Àbùkù yẹn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó dẹ̀ máa kàn wọ́n lọ bẹ́ẹ̀. And ọpẹ́ dẹ̀ ní fún gbogbo ẹni tó ń gbé ohùn sókè fún bàbá Mohbad tó ń ní kí kẹ́kẹ́ máa pa mọ́ wọn lẹ́nu. Tó bá jẹ́ bàbá dá wà ní, bàbá gan á ti fi justice sílẹ̀ pé yes. So ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹni tó dúró ti bàbá pé yes, justice yìí á máa gbà. And lẹ́ẹ̀kan sí, bàbá, ẹ ní ṣìṣọ, ẹ ní ṣìṣe o. N táyé rí máa fi pẹ́ táwọn èèyàn gidi máa fi padà lẹ́yìn yín, ẹ ní ṣe o. Gbogbo àṣàsí nǹkan tán bá ṣe, ó máa padà sí wọn lórí. Ẹ ti rí nsìn yìí pé wọ́n ti gé ìyẹ́ Ògúnfe white. So bó ṣe sá lọ yẹn, àlọ́ rámirámi ni. Tó bá tún wá, àbùkù tó jù yẹn lọ ló máa kàn. So ọkàn wa balẹ̀ pé a máa gba justice yìí. Wọ́n kàn lè distract. And one thing ni pé èèyàn ló ṣòro jù láti change. Tá bá expect kí àwọn èèyàn change, kán má ṣe gbá, kán má ṣàwo, no. Nǹkan táwa ń ṣe la máa focus on. Ibi téèyàn bá ti ń sọ̀rọ̀ lóníkálùkù máa pick tiẹ̀. So ohun tó ní kálukú bá mọ̀ ṣe, kó máa ṣe lọ. A nípa ọ̀rọ̀ ti Brekete, èmi ò ní fẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ti Brekete torí àmọ́ ibi tí yẹn dé. On the other side náà, tó dẹ̀ ń sọ wípé kínní tí Brekete bá ti gbé nǹkan, ó máa dúró tán ni, ó dẹ̀ máa ready, ìdáwódáwó ó máa dínkù. So ká tún mójútó ibi ibẹ̀ yẹn náà. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe o. Ẹ ṣé o, ẹ kú àdúró tì o. A ní firú ẹ̀ san o. Mo dúpẹ́ o. Thank you.
Brekete is doing fine, ma. You can't force people to do things. And for now, like you said, ẹ̀yin fúnra yín ti sọ pé wọ́n ò lè force èèyàn láti ṣe nǹkan mọ́.
Mo kàn ní ká look into it ni.
Yes, ma. So for now, we don't know anything.
Okay, thank you. That's fine.
Yes, mommy. So anything tó wọ́n máa ṣẹlẹ̀, Baba himself will let us know and wá wá address wa and let's know what's up. Or anybody that knows little about Brekete or about what's going on. Like me now, I'm sorry, I'm not interested. I just want to be focused. If Brekete is there, it's a plus. I want him too. But if he's not there, what do you want us to do? We can't be talking about it and stressing our.
Ká sọ̀rọ̀ nípa ẹ̀. Don't get me wrong. I'm not saying you should, and I'm not forcing this on anyone.
Mommy, general talk, nílé ma. I'm not to what you're saying.
Okay.
Yes, mommy. So, he's an amazing man. He has been doing well before now. So, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. I want him to keep doing it. But èèyàn ni wá. Tí ó bá fẹ́ ṣe, ṣé máa force ẹ̀ ni? I don't know. I'm just saying my opinion. No. If I don't want to do something again for you, do you want to force me? No. So, I pray he's still there. Me, ibi tí bàbá fà fi sí ni mo fi sí o. Èmi ò ń padà sẹ́yìn o. Bí mi ṣe rí nìyẹn. Ṣé ká mop ni? Or bedroom yẹn. Ilẹ̀ náà yẹn dẹ̀tí gan. Mi ì tí gbà láti ìjẹta. Alright. So, me, autopsy, exact, ṣe rí autopsy yẹn is waiting for autopsy. Okay. Maybe, sister. I'm sorry. I'm sorry. I'm eating.
Oh, ẹ ṣé púpọ̀. Thanks for having me. And may God continue to be with us and bless us.
Yes, ma'am.
Iṣẹ́ ọwọ́ oníkálukú lọ́lọ́run máa fi san lẹ́san and gbogbo alábòsí, alágàbàǹgebè, agbẹ̀yìnbẹ̀yẹn jẹ́ kúrẹ́kúrẹ́ sọ kúrẹ́kúrẹ́ kiri fífa yan jẹ. Ẹ̀san á ké àdàbí àdẹ̀bí oníkálukú. Mo dúpẹ́ pé mo wá sọ tinú mi.
Nípa ohun tó ṣẹlẹ̀, mo dẹ̀ dúpẹ́ pẹ́yìn náà gbà mí. Ẹ dẹ̀ sọ tinú yín. God continue to bless us.
Thank
Ẹ ṣé, àmàdélẹ̀ lérí.
Àmín ma.
Ẹ ní nice weekend. Bye bye.
Good morning. Good morning, everyone.
Morning, ma. Yes, ma. Good morning, ma. You're welcome, ma.
Good morning. How are you doing?
Yeah. Happy Saturday.
Happy, happy weekend. Yeah, what actually got me to request was because that mommy was asking about Brekete. In this case, we cannot you cannot even tell Brekete stand because the same boss rat when Baba went to Brekete, it was the one that was going back and forth. Don't jump, be antelope into that platform. Tó pè, I'm boss rat from Canada, I'm boss rat from Canada. Ta ló mọ nǹkan tó ti lọ sọ fún Brekete? Ta ló mọ gbogbo nǹkan tó ti lọ sọ fún Brekete? And another thing tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni àwọn tó lọ sí ìlú bàbá. Ah, Mohbad, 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 ó bá ti fọ́ wọn létí. Oh my God. Wọn kò bá ti fọ́ àwọn yẹn létí wípé etí yín tẹ̀fẹ̀ fi gbọ́rọ̀ yẹn, tẹ̀ fi ń bẹ́ kiri yẹn, kó fún wọn ní, ah, Mohbad, you are an angel now. Ṣé tí wọ́n deal with them now? Kí ló kan agbèrò pẹ̀lú overload? Ṣebí kágbèrò ti gbowó ẹ̀ ni. Kí ló kàn pẹ̀lú overload? What concerns them? Báwo làwọn èèyàn ṣe máa ń ṣàgbọ̀rọ̀dùn báyìí? Kí ló dé? Ṣé Mohbad ní investment property family yìí ni? I don't understand. Like, ó ti so, in fact, I'm very sure pé gbogbo àwọn side talks yìí, ó lè wà ní, ó lè jẹ́ factor, if not the factor what we got that guy to say, you know what, it's too much controversy. Why are they causing controversy? Ṣé wọ́n fẹ́ kọ́lọ́n fi rẹ̀ visit family wọn ni? Kọ́ lè máa bẹ́ síta. And the other day, I gave a submission on each platform about Yomi Fabiyi. People go there and change narrative for on that guy. And the next thing is start putting Baba under the bus. Start putting Baba under the bus. Àwọn tó ti gbowó that are looking for the way to put the guy down. Nígbà tẹ́ ń sọ̀rọ̀, you guys will call Baba poor man. Baba is not poor man, Baba is rich. Wọ́n ní pé èèyàn ó jówó lọ. Èèyàn tó wà lẹ́yìn bàbá is actually more than the money tẹ́yìn fojú wò. Tí ò bá kí ń ṣe àwọn èèyàn tó wà lẹ́yìn bàbá. Tell me how much money will buy. Tell me how much money will buy this whole lot of people that are behind him solidly. How much money? Even if these rich people, if they have, if they are, even if this, if election is coming up, you know how much they pay to get people on their side. Baba did not pay anybody. But people just came in to help him naturally. A lot of people came with motives. Some people, their motives are not clear. They just want to come and extort people and go. They came with pure mind. But when they saw that a lot of money is involved and people are cashing out, okay, they changed their narrative. They too want to cash out. I'm very, very to say, Yomi Fabiyi, maybe because Ada Universe collected how many millions and nobody was going after them in the name of foundation. That's why when they came now, oh, foundation mi ní kẹ́ dáwó sí, foundation mi ní kẹ́ dáwó sí. Because wọ́n ti rí pé nìkan ti cash out. Kò sí anybody to go after them. So therefore, everybody want to cash out. It's not like that. It's not like that. When you're doing something, àwọn tó ń ṣe kínní, they don't come out to come and start taxing people. Èmi ò mọ bí táwọn èèyàn ti ń rówó tó ń dá tó ń dá tó ń dá o. Look at me. I work so hard for my money. Freaking hard.
Somebody cannot just come casual, casual, casual. If I'm not led, tí mi ò, I will not drop shishi. I don't know where people are getting all this. Anybody, any Tom, Dick and Harry that comes for money, they will be donating. Why? Ẹ ní spirit of discernment ni. You guys should use your spirit, your innermost spirit, use your spirit of discernment to know where to invest your money and know where not to invest your money. And some people will say, "Baba does not want justice, Baba does not want justice." Did they, ṣé ojú ta wọn, ojú inú wọn fọ́, ó tún affect títa ni? Haven't we seen enough that it's not Baba that is the problem, it's the system that is the problem? It's the system that is holding down this justice. It's not Baba. Why are they throwing the man under the bus? Why are they castigating the man? Why did they think the man is their problem? Ẹni tọ́mọ ẹ̀ kú tó yẹ kẹ́ ẹ máa sọ pé, "Ah, bàbá, ẹ pẹ̀lẹ́," this and that. Ẹ wá gbé, ẹ̀yin náà lẹ́ni pé, ẹ̀yin lẹ́ni pé crucify him, ẹ̀yin lẹ́ni pé Jesus, ẹni just crucify him. I don't know how to put that, this a word that they say, kill him or crucify him or whatever. Eh? Nígbà tí when someone's son or child pass on, what people should do to support is emotional support, not emotional abuse. It's too much. I'm telling you, I'm not Yoruba. Tó bá jẹ́ pé ilẹ̀ Igbo ní kíní ti ṣẹlẹ̀, oh my God. Oh my God. Somebody will not be smiling. Nobody can cover it. Wọ́n máa anything tó bá rí, wọ́n máa they will burn it down ni. Títí títí tó máa fi ní justice. I'm so sorry to say, because I know that we have lots of reasonable Yorubas. And that's why we have lots of unreasonable Yorubas. The same thing with Igbo. But the way people are taking this matter, the way they are toiling with that man's emotional feelings, the more they are nailing this man on the cross is absurd. It's unbelievable. Unbelievable. Kí la fẹ́ ṣe sí Bọ́sẹ̀? Tó ní mi ò ní kẹ́ má wá justice o, àbí kò ṣe bàbá ó ti ní pé ògo ọmọ òun lòun lò. Ìgbà wo ni bàbá sọ fún ẹ pé ògo ọmọ ẹ̀ lòun lò? Ṣé bí gbogbo wa la wà lórí internet? When did that man tell you that he's using his son's glory to shine? Such a person, you guys cannot pick her and throw her banter of stones for a mother that cannot behave like a mother, a mother that cannot comport herself, a mother that does not have motherly feelings, a mother tó dàbí pé bóyá pé ó dúró báyìí, wọ́n dẹ̀ ju ọmọ yẹn látòkè, ó dẹ̀ hàn. Tó bá tiẹ̀ ju ọmọ látòkè sí ẹ tó fẹ́ hàn, you have to be focused láti lè hàn. Torí tó bá focus, ọmọ yẹn máa jábọ́, ó lè gbàbẹ̀ lọ. So it didn't come easy. So why are people making things difficult for this man? It's enough that he lost his child, a glorious child as at that. So why the bashing? Why the bringing down? Why the castigating? I don't understand. Sorry, I'm at work. I just let me put my submission before I will go on. But when I get into my car, I'm rounding off my shift very soon. I will join the live back. Thank you for having me, Toyin. Do continue to do what you have to. Ẹni tó bá ń pín owó fáwọn èèyàn, kó pín owó, ẹ gbowó kẹ́ padà síbi tẹ́ tí ń bọ̀. Ṣé nígbà tó bá gbowó tán ń kàn yín mọ́lẹ̀ síbẹ̀ ni? According to what Toyin used to say, tó bá fẹ́ mi lówó, máa gbà máa ná. Oh God, I love. Sorry, bad girl. Ẹ bá fẹ́ mi lówó, èmi àgbà máa ná. Mi dẹ̀ ní ṣe títí. Okay, so anyway. Sorry, sorry, it's so funny. Anytime I hear that one, I say this story, yeah. Babala. Sorry, Please. I don't know. Anyway, that's just my little summation this morning. I will join back again on my way home. I just want to reiterate again, Yomi Fabiyi, be focused. Be focused. You cannot fight this battle by yourself without Baba being on your side. You cannot. There are some things that they want you to go and do with this Baba. You need some things from this Baba. If you keep throwing him under the bus, you cannot get it.
Sister Rosie, there is an adage in Yoruba.
Yes, ma'am.
Wọ́n ní wọn kì í máa ń fá orí. You cannot shave somebody's head behind the person.
Lórí olójú olórí àbí lẹ́yìn olórí. Of course, no.
Wọ́n fá orí yeah, so that's just it.
Of course. I don't just like the way
And Sister Toyin Akwe ní Akwe.
I don't just like the way people will just come and change narratives on his platform and some other platforms like that that I go and stay on that up there. Wherever they are bashing that man, I can't even stay for 3 minutes. I'm sorry. 3 seconds. 3 minutes ti pẹ́ jù, mo ti lọ. I'm a mother. I know what it is. And abiyamọ tòótọ́ wàá kọ́kọ́ mú kí tó bá fẹ́ sọ̀rọ̀ èèyàn kọ́kọ́, tó bá fẹ́ ṣèyàn kọ́kọ́ mú abẹ́rẹ́ kó fi gún rẹ̀. Tó bá jẹ́ ìwọ ni, báwo ló ṣe máa rí lára ẹ̀? You don't poke people when you know that when you're being poked, you'll be pain. Why? Why are we doing this to us? To a man for that matter, not even a woman. I rest, that's my submission for now. Now, Toyin, Yomi, be careful. You won't go far o. Tó bá ń throw bàbá, you won't go far. Because most of the people that are on your platform, most of them are people that want justice, and they were the one that contributing money to you. These I want to want for justice, they don't contribute money to you because they don't want you to get the justice. So be warned, it's very, very bad. Tó bá ti gbé wá, sọ fún wọn pé this is not the platform for that, this is foundation. Ṣebí foundation ló ń ṣe? Ṣé wọn náà ti join fracas ni? Anyway, it is well. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé gan ni tẹ́ gbà mí lákòókò. God bless you. I'm beginning to
Oh, sorry, ma. You wanted to say something, ma. Go ahead, ma. Mommy Rose. Mommy Rosie.
I said I'm beginning to be a little bit vocal now.
Oh, perfect.
Normally I'm not Normally I'm not the whatever person, but I talk oh, but trust me, don't even try.
Fabulous.
Yéètì tẹ fẹ́ sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀ pa. Mo sọ̀rọ̀.
Mommy,
Okay. Any wonderful day. Later.
thank you so much, ma.
Bye.
Thank you, ma.
You can mute me.
Mummy Yétì.
No ma, no ma.
Ó sì wà, ta ló fẹ́ sọ̀rọ̀? Because ó sì wà iṣẹ́ ńlá píópíó lọ́wọ́ ni.
Mommy Rosie, ṣe rí justice for Mohbad.
Àgbálùmọ́ ni mò ń wá, mà. Àgbálùmọ́ ni mò ń wá, mà.
Rosie, host àbẹ̀tí ganu sí nǹkan ni.
Ṣe rí Ṣe rí justice for Mohbad, ẹ máa sọ̀rọ̀. Kò sí ni. If you are a real abiamọ, ẹ máa jáde. Because kíní yẹn máa ara máa ta yín. Even if you are not a vocal person, you are not someone that, like someone like me, I'm not a social media person. Just Mohbad ló push me to this extent. So kò sí parent náà, ó máa sọ̀rọ̀ ni. So thank you for using your voice, ma. And we all appreciate everything you are doing. Thank you, ma.
Ìgbà tí mi ò kì í sọ̀rọ̀ yẹn, ó dàbí pé mo ya wèrè ni nà án. Àwọn èèyàn dẹ̀ máa sọ̀rọ̀, má dẹ̀ máa dédé judge wọn nínú yàrá mi. Wọ́n á ní, "Shut up, what are you talking about?" Kò sẹ́ni tó ń gbé mi, mí nìkan ni o. Màmá ní, "Shut up, what are you talking about?" Gbogbo àwọn tenant mi, wọ́n ti mọ̀. Tó bá ti rí tí mo gbé fóònù dání bá ní wọ́n ní, "Mummy, they haven't got justice yet." Àwọn tenant mi ní Canada. Mami, máa ní aṣèwà lórí ẹ̀. Can you imagine? Wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ní rojọ́. Wọ́n ní, oh God.
Àwọn ọmọ mi náà ti bọ̀ tó bá ti.
Ṣe rí pé when you express yourself, your mental state will reduce because you need to talk.
Àwọn
Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ sọ jáde lẹ́ni Ọlọ́run, ẹ̀yin àtọ́lọ́run nìkan lẹ mọ̀. Àwa tá a wà ní justice for Mohbad àmọ́, but thank God you are spitting everything out and then your body is not heavy anymore. So anybody free, kí ló máa ń sọ náà, talk is free àbí free is talk, whatever àbẹ̀ṣe ń pè. Sorry, I've got cold. You need to talk.
Talk is free. Trust me, I was going crazy.
Talk is free.
I was going crazy.
Ẹ̀yin náà wòran, imagine.
Tó bá jẹ́ pé ẹjọ́ tó wáyé pé mo lè gbáyọ̀ létí látòrí screen ni, àìmọye àwọn tó ti máa jẹ gbá tí. But I don't even want to come out. I will just be talking to myself. Màá ní kí leléyìí sọ, ṣé kò rórí ni? Ṣé kò ní brain ni? What is he talking about? I will be talking and be by myself, all by myself. Tó bá yá, màá tún pera mi sákèsí pé kò máa sẹ́ni tó ń gbọ́ mi. It's okay. One day na one day. I will be there. I will say my mind. But it's okay.
Mummy Rose, Mohbad nìkan ló ń gbọ́ yín. Mohbad nìkan, Mohbad àtọ́lọ́run ló ń gbọ́ yín, Ọlọ́run.
I know. Mohbad ló dé ìwé pé obìnrin yìí wà lẹ́ẹ̀pọ̀ kò sọ̀rọ̀ síta.
Mohbad ló push yín pé you need to talk.
It is well o. Ọlọ́run àgbà fábíàmọ́ kò ọ̀rọ̀ ọmọ. Ah, it is well. Ọlọ́run àbọ̀ Ọlọ́run ò ní jẹ́ ká fi irú ẹ̀ gbà ṣá. Ẹni tó kàn ló mọ̀. Ẹni tó kàn ló mọ̀. Àwọn people you understand.
Thank you so much for your time.
You're very welcome.
God bless you, Mommy Rosie. And
Thank you very much.
we want more people to keep talking and talking and talking and talking. Tí bá lọ lénìí, mo mọ̀ pé àwọn kan á dìde. So ẹni bá ní kò sí irú òun, that means wọ́n fi gagbá ìga nìyẹn pẹ̀lú Ọlọ́run. Irú èèyàn wà, á pọ̀. So thank you for joining the Mohbad's family speakers. Because it's not easy to be up here to talk. It's not everyone. Ish really did well yesterday by bringing people up, and he's always trying to do that. Yeah, so that we can hear people. Some people want to talk, but they are not bold enough. But there's nothing there. It's just a normal space. We all started from somewhere. Ye Baba Guatu, Mommy Coach, Ye T70, see all these amazing people. They started from somewhere. They don't talk. Reduce kini yẹn. Reduce omi yẹn. Yeah. Reduce ẹ ń pariwo sí mi létí. Yeah. Ó ṣe. So many people. And I know, like he said, àwọn ẹlòmíì, ó máa wù wọ́n kó wá sọ̀rọ̀, but wọn ò ní lè express ara wọn dáadáa, but it doesn't matter. Come up and talk. Pour your mind out and feel free. Ẹ máa rí pàtìgbà tẹ́ tí ń sọ̀rọ̀ sí i, ọkàn yín balẹ̀. Wípé ẹ̀hẹ́n, mo ti sọ tinú mi fún wọn, wọ́n ti gbọ́. It is well, we still have so many of them among us. Tó yẹ pé irú àwọn allspice.
Hello, Tony.
Ma.
Hello, hello. If you check my social media platform, yeah.
Oh, okay.
If you check my social media platform, you will see that I'm not that very quiet. But one thing I don't appreciate is all this dragging, all this, like I know you from a long, long time. Honestly, long way back, way, way back.
Am I a bad person, ma?
But I don't talk. You don't talk now. You too, they drag you so much.
No, I talk.
They drag you so much, but you refuse to drag the person that was dragging you. You know who that person is. You know who that person is. Am I right?
I know how to ignore a lot, man.
Yeah, you ignored. That's right. I would say you ignored that person so much. So I know you from way back, but me, I'm not the type of person that want to be on the social media. Blah, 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 blah. No, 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 no. Although sometimes people will push you to that extent. It's not like you just come out and start ranting. People will push you to do what you don't want to do. And ó pọ̀, ó pọ̀ ńlẹ̀ o, Waris.
I don't talk then. Though I don't really talk then.
No, no, you don't. You don't. Ah, they drag you. Ah, they drag you. Ah, no, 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 no. They drag you. Ìgbà kan ló pẹ́ láríka jábàtà. Mo ní ẹgbàá mi tó yìn.
Kò sórúkọ tó ì tí pè yẹn lórí social media, but you know when you know yourself and you know that these people are just bunch of fools and liars.
I know, they drag you. It's funny. I know. They do.
Yeah, I just laugh when people abuse me. Me that Ebu also, I know that Ebu also.
Like,
So lórí mi, there's nothing you can say to me that will get to me. There's nothing on this earth. I train myself to be so. Nothing on this earth. I promise. Nothing. You know. But what if I retaliate? I talk back. Kí ló tó yẹ pé tèmi ló máa ń rí mú? You know. So instead of responding, I just
You just ignore.
Ignore totally.
Yeah, you ignore that time. I know that you responding now. People must have pushed you to off your limits. You ignore a lot.
No, Auntie Shade. No, it's not a big deal. Nígbà tí ìpèyàn lórí social media rẹ̀ ká jábàtà ó lè.
Don't worry.
Kí ló ti okay? Kí ló ti pèyàn?
You know them. It's okay.
Gbogbo àwọn èèyàn tó ṣe justice for Mohbad. Kí ni wọ́n tó lórúkọ wo lọ tí pé everybody tán? So meanwhile,
I watch a lot of these things, but I don't just talk.
I mean, yeah.
I will
So I even tell people that just ignore them, not booing, leave them, leave them, leave them. Okay, Papa, I know he's just dragging. Okay, he has been dragging everybody, he has been abusing everybody since yesterday. I don't know why. Sorry, ma'am, mute, ma'am. I don't know why he has been dragging people. Okay, orí yìí ṣì ló fẹ́ end lé. Ṣé is it? Could it be that they said kó face ẹ ni? Could it be he just want to abuse him? Could it be ara kọ̀ọ̀kan ni? Ṣá máa lọ dìímú pé kó má bù ni? Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i, ó máa ṣe tiẹ̀ tó bá ó máa sú. He will get tired and shut up. Kò lè bú for one week. Wallahi. So it is normal. And irú nǹkan tá à ń ṣe yìí, it is normal for us to face a lot of things. So nítorí mo yẹ wà yìí, mo make up mind mi ni pé mo focus lé nǹkan tó wà máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Whatever that is going to happen in this justice for Mohbad, I'm here. So you will see me on different platforms and going around, jumping from one place to another. You know, we did all that then, like last 2 years, close to 2 years now. We did all that on Papariano, though òun náà kàn òun kàn òun coin nígbà yẹn, coin lòun fẹ́. Ó máa ń dídì gbé mi wá sókè, "Tóyìn, come up, Tóyìn, come up, very come up, come up, come up." No, then you want to go. You think he's a reasonable person. Gbà tí mo dẹ̀ ti rí pé ó ti ń ṣe nonsense, mo wọ̀n ẹ̀ ni mo sọ fún pa, "No come here again, God will punish you." Mo dẹ̀ bọ́lẹ̀. Mo bu lọ́jọ́ yẹn. And I dropped. And I promised him, like I used to say, me, when you say never, say never, irọ́ o, not on my own side o. Tí bá ní mi ní débi bẹ̀ yẹn mọ́, kí mi ní débi bẹ̀ yẹn mọ́, I promise you I won't go there again. I won't do it again. I won't do it ní except bóyá tí bá ka ẹ̀kún. Mo ti sọ fúnra mi ní pé mi ò ní dọ́dọ̀ Papariano mọ́. Since that day I've not been there pé mo fẹ́ gun òkè ọ̀dọ̀ ẹ̀ láíláí kò lè rí mọ́. Èyí tó ti rí ló ti rí mọ́ yẹn.
Though if I enter there sometimes, ó máa ń send request mi down ni. Nígbà yẹn. So, you see these guys, kéèyàn kọ́ ignore wọn ni most of the time. One, they're not getting what they want. And do you think they're not going to come for you? You think so? They won't come for all of us. They will come now because they're not getting what they want. They're not seeing nothing. Àwa ní ká fi ṣoṣùn ká fi para pé kò ń ṣẹjọ́ yín, Mohbad ló fà á, má worry. Then we ignore them totally. And do us always. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ àníṣe lásán. Thank you so much for standing tall. Thank you. Thank you. Thank you. Thank you. I know even Baba cannot thank you all enough. Ẹ wo ẹ̀yin amazing people yìí. So many people mọ orí èèyàn tẹ́ jẹ́. But you all are here. Ẹlòmíì wà níbi iṣẹ́, ẹlòmíì wà nílé. Instead of you to face your family, ẹlòmíì gan ti fi ọ̀rọ̀ family ẹ̀ lẹ̀ just because of justice for Mohbad. Ẹlòmíì tí ìyá ẹ̀ bá pè, ó máa kọ́kọ́ dá justice for Mohbad lóhùn náà kó tó sọ fún ìyá ẹ̀ pé òun bọ̀.